Pè àti tako original Sufi tó jẹ́ sí wípé ká kú lọ́dọ̀ tọ́lọ́ ń dábọ́ sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí wọ́n á ń pe ṣéwù lápèjúwe, kí ní ìyàtọ̀ ẹni tí pé bọ́? Ọ̀rọ̀ tí ń sọ yìí, tí n bá bẹ̀rẹ̀ sí ní musafu wa nísìn, ẹni kíni tá a bá wà ní adìrà kàdíríyà, tí wọ́n bá ń pè jẹ́lá ní àti fún aláìyá yàmọ́ làárú tí bá àlìyá, ẹ̀mí máa rí kí wọ́n dákẹ́. Èmi ọ̀lọ́ pẹ̀lú tàwásùrù yẹn. Ṣe bẹ́ẹ̀ ni mo wí? Ṣe bí ìmọ̀ràn yẹn kọ́ dàrẹ́ ti yẹn? Àyíbẹ̀ ni bẹ́ẹ̀ náà ni mo gbà tí bá gbọ́ yàṣẹ Ibrahim Gauzu lílí wàrà àgísílì bìgẹ́sí kàfálímù náà tẹ́ǹfìlì kàrà, èmi gbọ́. Kí ló rẹ̀ jẹ́ ń gbọ́? Ṣé Abdulkadir òun kò wí? Kí ló rẹ̀ jẹ́ ń gbọ́? Ṣé Ibrahim òun kọ́ ló wí? Àmọ́ méjèèjì kò dáa. Kí náà ní sọ̀rọ̀ sí? Ṣe bá ara yín náà níbi? Kí náà ọ̀dà a ní kéèyàn gbà wá. Kí ló ṣe Ọlọ́run tó déèyàn? Ṣé Ádámẹ̀ níta bá ti ṣe bẹ́ẹ̀? Ọ̀dà nígbà tí wọ́n wí bẹ́ẹ̀, kí n jókòó nínú lẹ́yìn káwọn ọmọ kan láwọn ṣe wíìdì wọ́n máa ní máa lè fà àríbìdé sí àárọ̀ ní mi lọ stọ́pù rẹ̀. Àwọn òní pẹ̀sẹ̀ òní máa ìwọ tó ń pẹ̀sẹ̀ òní lọ́kùn tí wọ́n máa pè ìwọ náà ìtí kú tó ń jìyà ń sàrè.
La ilaha illallah.
Àbí ta ló sọ fún wa pé ògbẹ́ni tá a rí lé èèyàn rẹ̀ náà máa jẹ́ èèyàn rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Ìmí ilé yàtọ̀ kéwú tí bí iṣẹ́ Àdámọ̀ ṣe wí ọ̀rọ̀.
كما أن اعتبار محبة ولي من الأولياء.
Bàbá tí ń sọ ẹnu ní ọ̀ká wa. Bàbá ní káwá wí pé ká fẹ́ràn ṣéwù gan dáadáa. Ọ̀yà.
عبادة تنال بها شفاعته عند الله.
Káwá rí pé ìfẹ́ tá a fẹ́ràn ṣéwù yẹn ó ti dìbádà. Ó sì lè dìbádà. Màá bá tù láyà àti màá bá tù rọ̀ṣù òun ní àsáàs. Gbogbo fẹ́ràn ṣéwù kan, àwọn àlùbáríkà ní kìí ṣe bá dà. Tí ìbá ṣe pé bẹ́ẹ̀ ni, èyí ṣe lè kọsẹ̀ tó wà àwọn ọmọdé tó wà pé Sheikh Abdulkadir. Èyí ṣe lè kọsẹ̀ tó wà pé Sheikh Ahmad Tijani kọ́dà. Bá a bá tẹ̀ lọ́rọ̀ Sheikh Adamu ni, à ní kábùkù lọ́gbà àwọn wọ̀nyí. Ó lè gbóná o, ó lè gbóná. Wọn ọ̀rẹ́ mi, bàbá mo di ọ̀rẹ́ mi, ṣe àpé mi máa fúnra ara mi ni máa dá wàhálà lẹ̀ tó bá ti di òótọ́, kọ́dà ti jẹ́rìí òótọ́ lọ wà. Ọ̀yá parí ọ̀rọ̀.
غير معقول.
Ṣẹgbọ́n. Gẹ́rù
معقول.
Bàbá ní kíní yóò make sense.
Ọ̀rọ̀ yẹn ò make sense.
Níparí yẹnyẹn.
فإن طاعة الله
Wọ́n bẹ̀ bọ́ sí paragraph tó parí hùn. Ẹ máa wá gbọ́ bàbá wa ní àti yeyeyeye ọyá parí ẹ̀ ẹ jẹ́ ká máa.
على رجال التصوف.
Bàbá ní mẹ́sẹ̀jì tí mo ní gbogbo ní sùn tẹ́ bá fẹ́ rí ẹ̀mí mi, àwọn sáwá tí ò ní já gbádùn o. Àbí kẹ́ ẹ ṣe ń tá wí wà láyé ń gọ́rọ̀ nà. Mo ti dé page 30 kí la wà báyẹn, 30, 31, 32 la máa wà yẹn, page 32 la.